Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Gbogbo ní ẹgbẹ́ tí ẹ sì wá máa tó kéékèèké. Aláàjì, gbogbo ó gbé sí wọn máa tó kéékèèké.
Ibi tó fẹ̀ gbogbo ní ẹgbẹ́ síbi tó fẹ̀ náà.
Wọ́n ti wá ní.
سجودهم بكاء.
Ẹ wo bá wa ti ń tan Ọlọ́run ọba wa tá a lá ń kírun.
Tọ́lá ń kírun. Ìtẹ̀rí ara wa.
À ń tan Ọlọ́run.
À ń tọ́ Ọlọ́run.
Alá ń kírun.
Alá ń kírun.
Walam ara wuddahum.
ولم أروا وده إلا خداعا ولم أر دينهم إلا نفاقا.
Irun.
Irun.
Ó ń lẹ̀sìn.
Ó ń lẹ̀sìn.
Gbogbo dáadáa tí mùsùlùmí bá ṣe sí ara wájú sí ara ẹ̀yìn tí ò bá fi gbé irun délé, ó ṣe àgbákò láyé, ó ṣe àgbákò lọ́run.
La ilaha illallah.
Ó tún ṣe àgbákò lọ́jọ́ tó bá fẹ́ jáde láyé.
وصلاة الخاشعين هي صلاة ركوعهم سجودهم بكاء.
Àwọn tí wọ́n bá wá fi ìrun ráre nínú mùsùlùmí, nígbà bá wọná tán, Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pè wọ́n wípé ẹ ká lọ lè ṣàlùwàlá, àyílà dé.
Nígbà wọn bá wọ nẹ́tẹ́. Èyí là tó.
Àyílà tó. Bí wọ́n bá ṣàlùwàlá, wọ́n wàá mú wọn wọnú kànga kan bẹ́ẹ̀ nù jahannama. Ee, Anabi wa Muhammad ó lẹ́ẹ̀mejì ní jahannama máa sùjádà pé Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run wàá pé kí ni sí ọ jahannama? Yóò pé ẹrú ni mí, Olúwa ni ọ́. Ẹrú kì í sì ṣe ó má ṣe Olúwa rẹ̀. Dákun, bí mo bá ṣe ọ, má fi kànga yìí bá mi wí o.
Má fi kànga nù mí yìí bá mi wí.
Èyí ò Èyí ò dáa.
Bá mi jà. Èyí ọ̀rọ̀rùn.
Níbi kànga ni wọ́n mú mùsùlùmí sí tí ó ti máa lọ lè sálùwàlá.
La ilaha illallah.
Àlùwàlá abẹ ìwẹ̀ jẹ́nàbà ni.
Ìwẹ̀ jẹ́nẹ́bà ni.
Bí ó bá ṣe tó bá ti fi orí bọ̀ lẹ́ẹ̀kan náà débi ọrùn, gbogbo àtirun àtawọ́ àti gbogbo tí bẹ́ńbẹ́ tí jẹ́ skeleton nìkan ní jahannama ó ṣẹ́kù.
Allah.
Yóò wá họ rẹ́rẹ́rẹ́.
Yóò họ.
Ihò tó bá họ.
Ihò tó bá họ.
Jahannama mọ̀ wá pé pé máa bọ̀.
Máa bọ̀.
Lọ́lọ́run pé kàlá innaha làzọ́ nazza'atan lishawa.
كلا إنها لظى نزاعة للشوى تدعو من أدبر وتولى.
Ẹ àsìkò yìí ni. Bí jahan bí kànga ni bá ti họ lérí tòró tán.
Ọba ti họ.
Yóò wá họ rẹ́rẹ́rẹ́, yóò mọ sá eré. Jahannama máa wá pè pé máa bọ̀ wá lágbájá, ọmọ lágbájá o. Yóò mọ pé gbogbo ẹ̀dá yẹn yóò sì máa gbọ́.
Allah.
Pé lágbájá, ọmọ lágbájá, máa bọ̀ wá.
Máa bọ̀.
Ọtí sàlùwàlá tán, tàjù yóò máa wá pé lágbájá, tàjù mọ́nà àdìbára wà táwọn àlá lágbájá, ọmọ lágbájá, máa bọ̀ wá. Bí ò bá wá wá lẹ́sẹ̀ kan náà, bùlà tí jahannama bá ṣe bí n bá ń bẹ ní gábàásì sí yàn mọ́ jẹ́ ó ti gbá ń.
كلا إنها لظى نزاعة للشوى
Ó sì wà nínú náà tẹ́lẹ̀ o.
تدعو من أدبر وتولى وجمع فأوعى.
Irun. Òní ìwọ̀ tọ́lọ́run bá ní lọ́dọ̀ wa. Tó bá wá sí àlùwàlá tán, gbígbá mú jíjà náà bá gbá mú, yóò wá họ́ láti gẹ́gẹ́ bá ti wẹ̀ jẹ́nàbà, yóò họ́, yóò tún dùlẹ̀, yóò tún gbá mú, yóò tún họ́, yóò tún dùlẹ̀, títí yóò wá fi kú skeleton nìkan.
Tó bá ṣe àlọ́ àlá.
Ó sàlùwàlá tán nù.
Ó sọ̀lù àlátánú ni.
Wọ́n wà ní ó máa kírun.
Ó máa kírun.
Gbogbo ń ta wá fi gbọ́wọ́ tọ́wọ́ fi ṣe é gbé, ó ti kú òun bẹ́ẹ̀, ó ṣe é gbé mọ́.
Ọwọ́ ò ṣe é gbé.
Awọ tí ń bẹ lẹ́yìn tá à ń fi ríbi rùkú, iṣan bẹ́ẹ̀ ti yá.
Ó ti lọ.
Ntí fíforí kan lè sí mọ́. Lọ́lọ́run bá ń pẹ́ yawma yud'auna yawma yukshafu an saqin wa yud'auna ila sujudi fala yastati'un.
يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون.
Ọlọ́run la ti sí àti sí aṣọ kúrò ní ojúgun rẹ̀.
Àti sásọ kúrò lójúkun ẹ̀.
Gbogbo ẹran tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti lọ.
Ó ti lọ.
Awọ ti ya.
Awọ ti lọ.
Mùdùmùdù ti lọ.
Mùdùmùdù ti kú.
Ìsàn bẹ́ẹ̀ ti já.
Ó ti kú.
Àwa ni ó kírun kò ní rí i kí.
Kò ní rọrùn.
Ọlọ́run ní wàkọ́dí kánú yud'auna ila sujudi wa hum salimuna. Níjọ́ tí ń bẹ láyé wọ́n pè é pé kó wá kírun, ó lè kí ń jọ́nà, kò kí.
Ó lè kí ń gbà náà, kò kí.
Kò kí ń jọ́nà.
Kò kí.
Ọlọ́run wá ní gbogbo ọ̀rọ̀ tá a sọ wọ̀nyí, ẹni ó bá nírọ́ ní fadharni wa man yukadhibu bi hadhal hadith.
فذرني ومن يكذب بهذا الحديث.
Fẹ́mi rẹ̀ lẹ̀. Sanastadrijuhum.
سنستدرجهم من حيث لا يعلمون.
Ọlọ́run ni wọ́n mú. Mo tó mú. Bí bá ń jiyàn, má bàa jà. Mo tó mú.
وأملي لهم
Fẹ̀mí rẹ̀ lẹ̀. Ọjọ́ egun ọmọ pé.
إن كيدي متين.
Kò sásìkò láti tún ta kékalẹ̀ lẹ̀.
Kò sásìkò. Láti tún ta kékalẹ̀.
Àmọ́ kànga náà ó náà ní gáyú.
Kànga náà. Iná ní kànga gáyú.
Ọlọ́run pé fàkàlàfà min ba'dihim
فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات
فسوف يلقون غيا.
فسوف يلقون غيا.
Ẹgbẹ́ lọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin àfẹ́ ẹ̀ má bínú bá kí àwọn àyà alẹ́ tá a ríbi tú.
Ẹ má bínú.
Nípa báyìí,
Nípa báyìí,
ìwọ tọ́lọ́run ní ni.
Ìwọ tọlọ́nu ni.
Ẹni tí ìrun ò bá sí nínú ẹrù rẹ̀ kò láwẹ̀.
Ọlọ́run o.
Bó bá wá torí Ramadan ra tẹ̀sùbá àti ń bá ń kí, Ọlọ́run ní kárí mi ní í ṣe o.
Kárí mi ní í ṣe ara ẹ̀ ní tán.
Yóò sì pàdé mi ń ṣe kárí mi ni. Òun máa ṣe kó máa sọ pé súlẹ̀ dísù dísù yóò pé tọ̀ gbọ́ alóṣù àánú ni.
Ẹ kúṣẹ́ ládàá. Oṣù àánú ni.
Ọlọ́run ní ẹ fi lẹ̀.
Ẹ fi lẹ̀.
Ń bọ̀ wá pàdé mi náà.
Ń bọ̀ wá pàdé mi.
Ó rò pa àforíjì òun.
Ó rò wípé àforíjì ní ń bọ̀ wá pàdé mi.
Ó tọrọ, ó tọrọ.
Ó tọrọ.
Ìpalẹ̀mọ́ wo ló ṣe de ìtọrọ àforíjì tí wọ́n ń tàn mí lónìí?
Tuntun Ọlọ́run. Tí wọ́n ń tẹ̀mí lẹ́nìí.
Ẹ̀ wọ́n jọ ń ṣe yẹ̀yẹ́. Nípa báyìí, ìwọ tọlọ́hun, Ojúṣe mùsùlùmí rere tí ó fún Ọlọ́run ọba rẹ̀ ẹnu ó kojúṣe mi o, àmọ́ kò sásìkò.
Nípa báyìí, ìwọ tọlọ́run.
Nọ́mbà 1 ni nínú 700 ojúṣe tí mùsùlùmí ní láti ṣe.
700.
Fọlọ́run.
Àti tiẹ̀ àti tọlọ́hun àti ti òbí àti ti ẹbí
Ẹyọ kan òun náà
Tara.
àti tara àti tojúlùmọ̀ àti fún gbogbo mùsùlùmí.
Tara rẹ̀. Allah.
Tọ́píìkì ni títa bá nàró lé lórí níṣẹ́ àti ìparí tìrun. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni òun bá ti ń kírun.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní forí kanlẹ̀, kò mórí fi kanlẹ̀.
Ọmọ orí fi kalẹ̀.
Gbogbo mùsùlùmí tó bá fi wájú kanlẹ̀, gbogbo mùsùlùmí tó bá fi wájú kanlẹ̀, tó fọwọ́ méjèèjì kanlẹ̀, tó wá já sí wípé ẹsẹ̀ rẹ̀ lẹ́yìn èékánná ló lélẹ̀, ìgbóǹgbórí ẹsẹ̀ wá lọ sí ibùwọ̀ oòrùn, Kò forí kanlẹ̀ fọlọ́run ọba rẹ̀ o.
Kò pé.
Kò fi orí kanlẹ̀ fọlọ́run. Fakhalafa min ba'dihim.
فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا.
Ó ní bí mùsùlùmí ṣe fọwọ́ lélẹ̀. Ó ní bá a ṣe dojúbolẹ̀. Ẹbí àwọn àfáà o. Ọlọ́run ní gbà lábọ̀ o. Subhana rabbika.
رب العزة عما يصفون، سلام.